أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. قال موسى ما جئتم به سحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم.
كان الناس أمة واحدة.
Umma, al-umma, ìjọ a máa jẹ́ umma. Bẹ́ẹ̀ lèèyàn kan oṣù agbórúkọ umma o. Ọlọ́run ló kí ànábì Ibrahim bẹ́ẹ̀. Ọlọ́nàbì Ibrahim kánà ummatan qanitan lillah. Òun nìkan umma ni. Iṣẹ́ tí gúrúùpù lè máa ṣe, òun nìkan gbé dání. Ìjọmọlúàbí, ìwà dáadáa. Àmọ́ kana nasu ummatan wahidatan. Munasaba aya yìí, ọ̀kan síwájú ìtakú àwọn kèfèrí. Bọ́lá wọn bá bá ń sọ, ó ní laysa mukhtassan bihaza zaman. Kì í ṣàsìkò wọn nìkan lọ̀rọ̀ yìí lé sí. Àsìkò tọ́lọ̀ ń fi ànábì ránṣẹ́ sáwọn òjíṣẹ́, sáwọn àlìhùnmá rẹ̀, àwọn kèfèrí Mákà, kì í ṣàsìkò náà nìkan. Lánàá rí nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ láàrin wọn. Kánà almuslimuna ummatan wahidatan wama kanu qabla ummati Muhammadin. Yahudi àti Nasara kanu ummatan wahidatan. Àwọn ọmọ ànábì Ádámà kanu ummatan wahidatan. Ádámà aràn sáwọn ọmọ rẹ̀ nìkan ni, àwọn ọmọ rẹ̀ tá a rán sí umma, ìjọ kan ni wọ́n. Kí ló dé? Ọlọ́run ọba ti pín fún wọn tẹ́lẹ̀ rí, ẹni kálukú ti gbàgbọ́ bẹ́ẹ̀. Àmọ́ gbàtọ́ Ọlọ́run tó yí nǹkan ẹ̀ padà, ó fa wàhálà. Ìjọ Ànábì Nuh, mo ti sọ pé láàrin ànábì Ádámà sí Ànábì Nuh, 10 siècles ní bẹ láàrin wọn. Asharatu qurun. Pẹ̀lú àwọn àjọ anábì Núwà, àwọn àjọ náà kánú umma, ìjọ kan ni wọ́n. Bẹ́ẹ̀ náà títí fi wá kan àsìkò Yahudi àti Nasara. Fakhtalafu, àwọn nǹkan tó sápamọ́ nù ni. Fakhtalafu, ìṣípa ẹnu dé láàrin ara wọn. Wọn gbọ́ra wọn yé mọ́. Nǹkan kan sì kọ́, hasadan, ìbínú erí, wàbágíyán, àìfẹ́ gbà fúnra ẹni mọ́, òun ló fa ìṣípa ẹnu lérí àwọn nǹkan tí ò wúlò. Kébùlà lọ́dọ̀ àwọn kan, yẹ́wòmù lọ́dọ̀ àwọn kan, ọjọ́ wo la máa sin lọ́hùn, ìṣípa ẹnu dé. Níbo la dojúkọ, ìṣípa ẹnu dé. Eríṣiríṣi ààwẹ̀ ìṣípa ẹnu wà ńbẹ̀ lọ́dọ̀ àwọn Yahudi àtọ̀ àwọn Nasara. Àgbà àwẹ̀, àwọn kan sọ pé ìgbà àwẹ̀ tàwọn kò gbọ́dọ̀ ju wípé káwọn má jẹun lọ́sàn-án nìkan lọ, àbí ìdajì ọ̀sán káwọn má jẹun ńbẹ̀, ìṣípa ẹnu dé. Bákan náà ìrun kíkí, àwọn kan ní rùkú nìkan làwọn fẹ́ máa lọ, àwọn ò fẹ́ lọ sùjádà. Àwọn kan ní sùjádà ní tàwọn, àwọn ò fẹ́ ṣe rùkú. Tọ́rọ̀ bá ti wá dà bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọba ò ṣe ní haram, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ní haram. Èyí tọ́lọ́run ọba ṣe ní haram, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ní halal. Fakhtalafu, ẹnu òkò mọ́, àmọ́ ibi tá a fẹ́ bà mọ́. Faba'asallahu nabiyyin.
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين.
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين. Nǹkan mẹ́ta lọ́lọ́run ọba fi ròyìn àwọn òjíṣẹ́ tó fi ránṣẹ́ àwọn ànábì. Ay kana an-nasu ummatan wahidatan fakhtalafu faba'asa Allahu nabiyina. Wásífù àkọ́kọ́ mẹ́, kaunuhum mubashirin bisawabi man ata. Gbogbo ẹni tó bá tẹ̀lé Ọlọ́run, tó tẹ̀lé Adéwálé Muhammad, kaunuhum mubashirin, wọ́n á máa fáwọn ènìyàn nírò dùnú wípé ẹni láti rí ládàgbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Wa kaunuhum munzirin biqabi man asa. Wọ́n á máa ṣe tají, wọ́n á máa ṣe kìlọ̀kìlọ̀ pé gbogbo ẹni tó kọtọ Ọlọ́run, tó kọta Adéwálé Muhammad, torí àwọn Yehudi wọ́n sá kò ní Israel torí ohun tí wọ́n ti rí kà nínú tírà wọn. Wọ́n ti mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀, ànábì kan fẹ́ dé tó fẹ́ wá gbẹ̀yìn. Ìyà tí àwọn ọba Yẹhudi fi ń jẹ àwọn, wọ́n rí kà bẹ́ẹ̀ pé ànábì náà ló fẹ́ wá kó àwọn yọ, ló fẹ́ wá gbà wọn là. Ẹ jẹ́ ká bọ́dí sí Jezirat al-Arab, ká bọ́dí sí ilẹ̀ Lárúbáwá lọ́hùn-ún, Jezira, oko Maka, àwọn gọ́lfù látòkè délẹ̀ pátápátá. Ẹ jẹ́ á bọ́dí sọ́hùn. Wọ́n wá ní ilẹ̀ Yẹ́síríbà gangan, ibẹ̀ làwọn mọ̀ wípé ẹni tí ó gbìjà wọn, ibẹ̀ lọ́lọ́run ọba ó ti gbé dìde. Ẹ̀rí nǹkan, kánú min qablu yastaftihuna ala alladhina kafaru. Yastaftihun, Wọ́n ní níran wípé àwọn kèfèrí tí ń jẹ wá níyà yìí, ànábì kan ń bọ̀ táàrí kanú tíra wa tòun ní ó wá kó wa yọ. Falamma ja'ahum ma arafu bihi kafaru bihi. Nígbà tó dé tán, kafaru bihi, wọ́n lóun kọ́, wọ́n kọ̀ yìí sí. Àwọn wọn ni ṣètají fún wọn.
ولعنة الله على الكافرين.
Irú ẹ̀ Ọlọ́run ti sọ níbì kan wípé rusulan
مبشرين.
mubashirina wa munzirin. Ó wá sọ ohun tó fà á tí wọ́n fi wá fún àwọn kan ní ìró ìdùnnú, tán sì máa wá ṣètají fún àwọn kan níbi ìyà náà. Kí ló fà á? Ní tìtorí wípé tá a bá wá sọ pé béèyàn bá ṣe yìí yóò gbà ládàá, béèyàn bá sì ṣe yìí yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run. Èyí nìfẹ́ ni tó bá mọ̀ pé Ọlọ́run wà. Izan rusula mubashirina wa munzirin, torí kíni? Li alla yakuna linnasi ala Allahi hujjatun ba'da rusuli wa kana Allahu azizan hakima.
رسلا مبشرين
Mubashirina wa munzirin li alla yakuna linnasi ala Allahi hujjatun ba'da rusul.
حجة
Ọlọ́run lẹ́ẹ̀ní jàre mi, torí ẹ̀ mo ṣe fòjíṣẹ́ ránṣẹ́ sí yín. Ẹ sọ pé ìdá Ọlọ́run khalaqa sharra wal khaira. Ọlọ́run lòun dá aburú, òun náà lòun sì dá nǹkan dáadáa. Fa'amara bil khairi wa naha ani sharri. Ó pa wá láṣẹ wípé ká ṣoore, ó sì kì wá lọ wípé a gbọ́dọ̀ súnmọ́ di aburú. Summa nahaja lana nahajayn aw najidayn. Ọlọ́run wá la ọ̀nà méjì kalẹ̀ fún wa. Lérí ọ̀nà náà, ó fi Ìsìláàmù fi ṣe ọkọ̀ tá a gbé sérí ọ̀nà tó dáa. Ó wá fi àwa umma lẹ́yìn ànábì, ó fi wá ṣe ìjọ tí ń bẹ nínú ọkọ̀ náà. Ó wá ní Kádéwálé Muhammad kóun jẹ́ awakọ̀ ṣòfẹ́. Ṣẹ́mọ̀ náà ló fà á ló fi pe ànábì ní Háàdí, olùfinimọ̀nà pẹ̀lú olùtọ́nisọ́nà kìí ṣe nǹkan kan náà. Ọlọ́run ní máa ń fi ní mọ̀nà, ànábì ní tọ́nisọ́nà. Ọ̀nà tánábì bá gbé wa sí ká tọ̀ ọ́. Èbúté, Ọlọ́run ló ní èbúté. Ìnáka látàhàdí man àhàbábùtà. Níbẹ̀ ni látàhàdí. O lè fẹ́ ẹni tó bá wù ẹ́ mọ̀nà, ẹni tó bá fẹ́ o lè fi mọ̀nà. Walakinna Allaha yahadi man yasha. Ó wá sọ wípé ìnáka wá ìnáka látàhádì ìlà siratil azizil hamid. Lá ò lè fi ní mọ̀nà, àmọ́ bí wá ìnáka látàhádì, àmọ́ ò lè tọ́ni sí ìlà siratil azizil hamid. Ó lè júwe ọ̀nà fúnyàn wípé ibi ni kẹ́ ẹ gbà kẹ́ ẹ fi ṣoríire. Ihun tí wà ànábì wà fún nù ni. Náà ló fi sọ fún wípé wà má arsalnaka alayhim hafiza. Mí ní kó o máa lọ ṣọ́ wọn bí wọ́n ti ṣe ṣe é sí. Ka òfin náà fún wọn. Àmọ́ máa lọ ṣọ́ wọn ni wọn rán ẹ.
Ó sọ ń bì kan wípé òun ò fi ẹ́ ránṣẹ́ bí mùsọ́ì tìrìn, bí mùsọ́ì tìrìn, èyí ní kò lọ jọba lérò hukumu istibdadi, kó o pé ihun tó o bá ti wí náà ni èyí nìkan ni mo rìn ní tìtorí wípé ó ní inna khalaqnal insana min nutfatin amshajin nabtali faha.
فجعلناه سميعا بصيرا.
Ọwọ́ ni inna hadainahu najidain. Ẹ̀rí mo fẹ́ lò sẹ̀bílà ni ohun tọ́lọ̀ ń fẹ́ lò lára sẹ̀bílà náà ni imma ṣákìrá tó gbé wa ń bẹ̀. Inna hadainahu sẹ̀bílà, ohun tó fa tó fi lò ní asẹ̀bílà tó gbé alifu láàmù sára sẹ̀bíl, òun náà lọ́nà tí mo ti júwe fún yín wípé èyí ló dá. Summa hadaytukum ilayhi hadainahu as-sabila, èmi ti tọ́ sọ́nà. Il a maintenant le choix pẹ̀lú làákàyè ẹ̀ entre kó emprunter bon àbí kó sì emprunter mauvais. Tó bá ti emprunter mauvais, fala lawma alayya. Tó bá sì emprunter bon, síbẹ̀síbẹ̀ èmi ọlọ́wọ́ ọba mi ń retí sànà wípé kó yìn mí. Èèyàn emprunter bon chemin ojúwe wípé onítọ̀hún wà, ó ti débùté, ó ti lè mú ọ̀nà tó dáa náà kó yí padà lọ́nà kó má débẹ̀. Ọlọ́run lọ́ba tí ń múni dé èbúté. Ó wá ní nísìn, inna hadainahu najidain
وهديناه
fahadainahu najidain. Najid ọ̀nà ní èyí dá ọ̀nà ní eléyìí ò dá ọ̀nà lòun náà wá bọ́ sókè. Nàjídéènì tọ́lọ́wọ́n ọba là kalẹ̀ nísàlẹ̀ ń bí, òun ló pè ní sẹ̀bílà lókè. Sẹ̀bílà náà òun ni nàjídéènì alifùláàmù tó wọnú ẹ̀, òun làwa ń pè ní mu'arraf wal ma'ahuda. Òun ni alifùláàmù ni ó fi ń júwe fún wa wípé ọ̀nà méjèèjì ni ìmọ̀ ṣàkìrà an yasluka tariqal mustaqim wa imma kafura.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Ẹ̀rí nǹkan káfúnni ní òdùnnú ọ̀tọ̀ lè yí ni wálé ìnzá. Ọlọ́wọ́n bá wá ìkan síwájú, ó fi dùnnú ó gbé síwájú. Ẹ̀rí wípé ń sọ níbi kan wípé inna hazal Qur'an yahadi, ó sì lọ́lọ́run ní fi ní mọ̀nà. Yahadi lillati hiya akiwamu. Ihun tí ó tẹ̀lé lẹ́ẹ̀kan náà ní fakra wayubashiru limuminina alladhina ya'maluna salihati anna lahum ajran kabira wa anna alladhina la yu'minuna bil akhirati a'tadna lahum adhaban alima.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما.
Ẹ rí wípé tí wọ́n bá ti ìdùnnú síwájú, ẹ̀mí tètè máa ń gbà á. Ó lójú ibi tọ́lọ́run máa ń lo nǹkan kan náà fún oore, yóò lò ó fún oore, yóò sì tún lò ó fún ìbànújẹ́. Ọlọ́run ló òun wà á dàkú.
Mo ṣàlùkáwà ní fún yín wípé ẹ rí oore báyìí, ẹ rí oore báyìí, ẹ rí oore báyìí. Ó sì tún lóun tún ṣàlùkáwà ní fáwọn kan, wọn á ní tu lálùkáwà ní mo lérí fáwọn kan, mo ṣèlérí jà fáwọn kan. Kì í ṣe jòkó wa. Ẹ̀rí wa anzala ma'ahumul kitaba, ìròyìn kẹta nìyẹn. Àkọ́kọ́ mubashirin, èkejì wa munzirin, ẹ̀kẹta wa anzala ma'ahumul kitaba bil haqqi. Ẹ̀rí mo wá sọ tírà kalẹ̀ fáwọn òjíṣẹ́ náà, téyí ni yóò máa jẹ́ ibẹ̀ ni wọ́n ti rí manhaj. Manhaj, ọ̀nà tá a bá tọ ọ̀nà, báwo la ṣe rìn lérí ọ̀nà náà, ẹsẹ̀ wo la kọ́kọ́ gbé, ọ̀tún ni ó ṣíwájú, lòsì ó tẹ̀lé ní, òsì ni ó ṣíwájú, lọ̀tún ó tẹ̀lé ní. Báwo la ti ṣe rìn lérí ọ̀nà náà? Náà ló fi sọ wípé gbogbo ànábì tí mo fi ránṣẹ́, likulli ja'alna minkum shari'atan wa minhaja.
لكل جعلنا منكم شرعة ومنهاجا.
Shari'atan wa minhaja. Ọ̀tọ̀ ni ṣẹ̀ríà, ọ̀tọ̀ ni súnà. Ṣẹ̀ríà Ọlọ́run ló ní. Erílẹ̀ wo ló wà láyé lẹ́nìí? Ká má sọ àwọn ìlú tí í ṣe ìlú Islam, ìlú tí Islam gbé rinlẹ̀ ń bẹ̀. Ẹjúwe ẹyọ kan tó yẹ ń pé loi islamic ṣẹ̀ríà ni wọ́n ń practice ń bẹ̀. Tẹ́ bá fẹ́ sọ ẹ́ ní Saudi, àbí? Ẹ ní Saudi, bẹ́ẹ̀ ni, Saudi ni. Ṣẹ̀ríà wo ló ṣe é lò ń bẹ̀? Gbogbo ṣẹ̀ríà tó bá le, tó bá le, wọn àyí lò fọmọ ìlú. Àlejò náà máa ń lo ṣẹ̀ríà tó bá le fún. Wọn nílò fọmọ ìlú. Ṣẹ̀ríà náà wá dà. Ẹ̀rí bẹ́ẹ̀ láàrin àwọn ọmọ ìlú síra wọn, darajat, darajat tún ní ìpele ni wọ́n, kàtẹ́górì ni wọ́n. Nílẹ̀ Lárúbáwá náà tún ní òní kàtẹ́górì àwọn ọmọ ọba, ìran ọba, àwọn ní super. Kàtẹ́górì àwọn olólá, àwọn olówó, àwọn làtẹ̀lé. Kàtẹ́górì àwọn mẹ̀kúnnù, gbogbo lẹ̀ Lárúbáwá látòkè délẹ̀, ọmọ mẹ̀kúnnù yìí dolówó. Ọmọ olówó náà ni ó máa jólówó, mẹ̀kúnnù náà ni ó sì máa jẹ́ mẹ̀kúnnù. Iṣẹ́ tí bàbá rẹ̀ bá ń ṣe, bí bàbá ẹ̀ bá jẹ́ bawab, iṣẹ́ gàdínájì ni bàbá rẹ̀ ń ṣe. Tí ò bá rówó fi rọ́mọ náà lọ léwèé, nítorí ibi tí wọ́n fi bàbá rẹ̀ sí wípé kó máa ṣọ́ ẹnu ọ̀nà, ibẹ̀ nìyàwó wà pọ̀lú ẹ̀, ibẹ̀ lọ́mọ wà pọ̀lú ẹ̀. Wọ́n wà ń bẹ̀ bẹ́ẹ̀, ọmọ náà yóò dàgbà sí bàbá ní lọ́wọ́ ń bẹ̀. Bí bàbá ní bá kó ń bẹ̀, ọmọ gbaṣẹ́ gàdínájì. Àmọ́ ọmọ olówó, olówó náà ni wọ́n máa jẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ọba. Tẹ́ bá rí ohun tọ́mọ ọba mi ń fowó ṣe, ẹ sì máa sunkún. Àmọ́ láti lo ṣẹ̀ríà ìsìlámíyà, pays musulman ó yàtọ̀ sí pays islamic, ó tún yàtọ̀ sí pays islamisé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pays musulman láyé, Ìlú kan náà ni pays musulman. Èyàn ní pé ìlú tí mùsùlùmí pọ̀ jù Indonésie ni. Àwọn ni wọ́n pọ̀ jù. A sọ population tó wá jẹ́ population àti mùsùlùmí àti non-musulman wọ́n pọ̀ jù. Àwọn ìlú tó jẹ́ ìlú mùsùlùmí pọ́nbélé Indonésie ni. Pays islamisé Iran ni. Iran pays islamisé ni. Torí nílẹ̀ wá alágbára ni wọ́n lóòótọ́, àmọ́ pays islamique, ẹ máa wọn ilẹ̀ Lárúbáwá pays islamique ni wọ́n. Wọ́n ti wá jẹ́ pays islamique, wọ́n gbọ́dọ̀ máa pratiquer la loi islamique níbẹ̀, àmọ́ kò sí. Èyí tó jẹ́ eréfèé òun láà máa rí tòótọ́ bẹ̀ àní rí, kì í ṣẹjọ́ wọn. Ọlá ipò òun ló pọ́n wọn lójú. Mo ti ní gbogbo ọba alẹ̀ Lárúbáwá díẹ̀ ní mùsùlùmí láàrin wọn, kèfèrí ńlọ́pọ̀lọpọ̀ wọn. Gbogbo ìyà tí bá ń jẹ Ìsìláàmù láyé lẹ́nìí, Lárúbáwá ní sábàbí o. Ẹ máa wá wò ó nísìn, ọba Sírí bàbá rẹ̀ kú ni wọ́n gbé síbẹ̀. Ó ti ń bẹ̀rẹ̀ dáadáa, nígbà tí ó yá ó yí jìdá tó fi wá di wípé àwọn rebellion wọ́n fún ní àmì máa fún wọn. Ta ló kó nǹkan ogun fún wọn? Ìlú Kọ́tọ́rù ni àti Saudi. Wọ́n tún àfiṣe wọ́n kó nǹkan ogun fún wọn. Torí kíni? Àwọn ò tún fẹ́ kẹ́lòmíì kó tún já lágbára. Wọ́n wá gbàgbé ni nígbà tí Saddam Hussein tó lòun lòun ní Kuwait tó fẹ́ jáwọ́ Saudi, wọ́n sá kísa eré, wọ́n sáré pé Amẹ́ríkà lẹ́ẹ̀kan náà pé tètè má wọ̀ ọ́. Lẹ́nìí ẹ̀yin ń fún ní àmì má lóòótọ́, ẹ fẹ́ gbìjà ọmọ ìlú ni, onítọ̀hún ti balẹ̀ jẹ́, kò tẹ́ ẹ̀ máa pé èèyàn kan tún bẹ́ẹ̀ nù ìlú náà mà Lárúbáwá ni. Àwọn oore kan bẹ tó yẹ kéda ó máa rí. Àwa tá a lọ kéwú Mísírà, wọn jẹ́ káróore náà. Mubaraku ó pa oore náà mọ́lẹ̀, ó kò ń bẹ̀ nísìn, wọ́n ṣíṣọ lójú eégún, oore náà bẹ̀rẹ̀ sí sọ. Tó Tunisie sẹ̀rí ìyàwó lẹ rí mbẹ̀, ẹ̀ka gbogbo lẹ̀ Lárúbáwá náà látòkè délẹ̀, èwo ní í ṣe sẹ̀ríà? Kò sí. Àmọ́ wọ́n mọ sẹ̀ríà, wọ́n lè kà á fún wa. Ẹni gbọ́ wípé wọ́n gé ọwọ́ olówó, olówó ṣe ṣìnà, ó hùwà gbèrè, wọ́n lòfin fún, kò sí o. Gbogbo ìdáàmú ìdáàmú ká lọ bẹ́ni lọ, ká lọ gé ni lọ́wọ́, ká gbérí èèyàn sọ̀kalẹ̀. Bí wọn bá gbérí Ṣadíẹ̀ sọ̀kalẹ̀ ní Saudi, wọ́n gbérí Nàìjíríà, àbí kán gbérí àwọn Sudanẹ́ tó ráwọn tí wọ́n ń jalè lọ́hùn nìyẹn. Àwọn nìkan ni wọ́n á gé lọ́wọ́. Àmọ́ àwọn ọmọ ọba, òfin máa ń yí padà ní bó ti ṣe wà lọ́dọ̀ tiwa náà nù ni. Ó káàkiri ayé ni. Òfin tí ẹ lè pè ní òfin tó lu gbogbo wa. Ẹ dákun, président de la République ṣó lè bú Àfáà Jalal? Inú òfin ṣó lè bú? Ẹ sì sọ̀rọ̀, kò lè bú. Àmọ́ yóò bú o. Ọ̀dà ṣáfà Jalal lè bú président de la République? Kò tó bẹ́ẹ̀. Ó yá, président bú mi, èmi náà wá tún bú. Ta ló diffamé nú àwa méjì? Ta ló diffamé?
Èmi ni mo diffamé. Ẹ̀rí nǹkan, ẹ̀rí nísìn. Àmọ́ tí n bá ní immunité, immunité kì bá jẹ́ ti diplomatique ni, kì bá jẹ́ kíní kan parlementaire ni, tí mo bá ní ìbù lásìkò tí mo ní ìní mi ń jẹ́ gbé. Àmọ́ tó bá ṣe pé òun náà ló kù lérí oyè tí èyí bá tún lè fi jẹ député máa bí kí n ní immunité kan o, tí n bá ti ń bọ́lẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà ni kí n tètè tẹ ọkọ̀ létí, kí n tẹ ọkọ̀ létí, kí n mọ̀ wípé kò sọ́nà ń bẹ̀, wọ́n mú mi yìí náà ni. Ẹ fura sí gbogbo wọn ní gbogbo ẹni tó máa gidi ṣe kí wọ́n tó lọ legislative. Nígbà tí immunité parlementaire wọn ti tán, ǹjẹ́ ẹ gbọ́ kọ́kànnú àwọn parti politique tán bẹ l'assemblée, ǹjẹ́ ẹ rí kanú wọn kí wọ́n jáde kán gbìjà yín? Wọn tó bẹ́ẹ̀, torí wọ́n mọ̀ pé immunité tàwọn ti tán. Báwọn bá dán wò tán láwọn fẹ́ gbìjà ọmọ ìlú kan, báwọn sọ̀rọ̀ sọkísọ lásán sí tẹ̀lé, wọ́n wàá gbé àwọn ni. Àwọn mọ ohun tá ń ṣe, àwa la mọ ohun tá ń ṣe. Àwọn mọ ibi tá ń lọ, àwa la mọ ibi tá ń lọ. Tẹ́dà bá ti mọ ibi tí ń lọ, yóò mọ irú ọ̀nà tó yẹ kó mú. Torí ẹ̀ lọ́lọ́wọ́n bá fi fún àwọn òjíṣẹ́ ránṣẹ́ pé o ẹ̀tọ́ wọn sọ́nà rẹ̀. Wa anzala ma'ahumul kitaba bil haqqi. Ó sọ tírà kalẹ̀ fún wọn.
وأنزل معهم الكتاب بالحق.
ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Liyahkuma bayna nnasi fima ikhtalafu fi. Alukurani Ọlọ́run ní kádéwálé fi ṣèdájọ́ láàrin wa. Ànábì wọn máa wá bẹ́ẹ̀. Hatta yuhakkimuka fima shajara bainahum wa yusallimu taslima. Wọ́n máa wá bẹ́ẹ̀ pé kí lọ́lọ́run bá fẹ́ ń bí báyìí. Torí ẹ̀ ni Sayyidina Umar
رضي الله تعالى عنه.
ó ní kánà fi zamani rasulillahi sallallahu alayhi wa sallam iza akhta'a minna ahadun aw fa'ala shay'an qabihan yanzilu ilayhi alwahyi. Wáàyí máa ń sọ̀kalẹ̀ fànàbì. Tá a bá dára kan, wáàyí máa ń sọ̀kalẹ̀ fànàbì. Ànábì wáàyí náà ni ó sọ̀kalẹ̀ fànàbì tán. Lànàbì ó wá ṣàlàyé fún wa wípé èyí báyìí ò da, ohun tẹ́ ń ṣe yìí ò da, èyí da. Ó ní al'an alwahayu nkọta, wáàyí kan ò tún fẹ́ wá mọ́, ànábì ti kú. Kí làwa fẹ́ fi ṣèdájọ́? Sayyidina Umar lásìkò tó wà tó yẹ pé yóò lè lo ṣẹ̀ríà, ó ní nahkum ala zawahirikum, ala zawahirikum. Ihun tẹ́ ẹ bá ṣe tó bá hàn náà la fi ṣèdájọ́ yín. Mùsùlùmí ni, ń kírun dáadáa, ń gbààwẹ̀ dáadáa, ń yan zàká, ń lọ hajj, èyí tẹ̀ ń ṣe ni tí ń hàn sí wa, òun la fi sọ pé èèyàn rẹ̀ ni, èèyàn dáadáa ni, mùsùlùmí ni, mùmíní ni. Lẹ́yìn èyí ni ó ṣe nǹkan kan kọ̀rọ̀, àárín rí ẹ, Ọlọ́run nìkan lórí ẹ, láà al-amru ilayhi, inil hukmu illa lillah. Tó bá jẹ́ ti kọ̀kọ̀ yẹn ni, wọ́n ní àwọn fi kọ̀kọ̀ lẹ̀, sàrọ̀ irukum lillah, a fi kọ̀kọ̀ yín lẹ̀ fọlọ́hun, kọ́lọ́hun kò ṣiṣẹ́ kọ̀kọ̀. Àwa ò ṣiṣẹ́ gbangba. Tá a bá ṣiṣẹ́ gbangba lọ́dọ̀ tiwa, gbangba tá a ṣiṣẹ́ lérí ẹ̀ ní pé èèyàn báyìí ni èrí ẹ̀, Ọlọ́run ò fẹ́ bá wa wí, kò fẹ́ fìyà jẹ wá, òun nìkan ló mọ ohun tó fẹ́ fonítọ̀hún ṣe lálẹ́ kìyàmà. Oníkùn ló sì mọ̀ ká, wọ́n ní òkùnkùn oníkùn láyé kó nínú kó mọ̀ mọ́nú ara rẹ̀. Bàbá yìnyín, bàbá yìnyín tán yìnyín tán yìnyín tán yìnyín, òun nìkan ni ó mọ̀ fúnra rẹ̀ lọ́kàn rẹ̀ wípé àwọn lè sì yìn mí, wọ́n mọ nǹkan kan, èmi tí mò ń tù wọ́n jẹ, wọ́n tún ń pè mí léèyàn, ayé mọ̀ gọ̀ o.
الله أكبر.
Ayé mọ̀ gọ̀ mọ̀ gọ̀. Àwọn tó ṣe wípé wọ́n pọ̀ láyé, yuhibbuna an yuhmadu bima lam yaf'alu. Ihun tí wọ́n ṣe ní máa ń wù wọ́n kàn fi yìn wọ́n. Ẹ̀rẹ́ lomi yóò sọ̀rọ̀ yóò ní nà. Ibi tẹ́ ẹ̀rí àwọn politician máa ń pààyà sí nìyẹn. Gbogbo àdúgbò yìí báyìí, tó bá wá bí tó dánwò, tó wá bí tó fẹ́ profite yín wípé èèyàn ni yín, tó bá débi tí ẹ bá ní doléance wà ní pé ẹ́ kí náà ti wà gájágájá, yóò ní note note pọ̀ lóògùn Ọlọ́run di sísì mua wọ́n yanjú ẹ̀. Ẹni tí ò ní pouvoir tó ní di sísì mua. Ṣé ẹ̀yin wàá pẹ̀lẹ́ tí mọ̀ yí pé irọ́ ní bẹ́ẹ̀ mẹ́? Kò sí àwọn ẹni tí ó bá gbàgbọ́ nìkan, wọn tí ń kúrò nìkan náà sáà ń gásíkò. Ẹ máa wá retí sí mú àkórí ṣe nǹkan kan. Ẹjọ́ ẹ̀kọ́ o, ó mọ̀ wípé tóun bá débẹ̀, písíkè gbogbo wọn bá débẹ̀, wọ́n gbọ́dọ̀ jalè yìí náà ni. Owó òlu lòun fẹ́ wá, lòun fẹ́ kó, lòun fẹ́ fi wá ṣe. Mẹ́rin gbà tí ò sí dépò náà ńkọ́, kò lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni Alukurani sì kọ̀, yá ayúwa lẹ́zínà àmọ́nù. Ẹ wo àmọ́nù ló tún lò.
لما
Lima tẹ̀kùlùnà máa la.
ما
تفعلون.
Ayé àwa mùmíní gangan lọ́lọ́run ọba ń sọ̀rọ̀ fún. Àti mọ tàwọn kèfèrí bẹ́ẹ̀, àti mọ tàwọn alábòsí bẹ́ẹ̀, àti mọ tàwọn aláìdá bẹ́ẹ̀. Àmọ́ àwa tá a tún jẹ́ mùsùlùmí ńkọ́, tẹ́ ẹ bá sọ fẹ́ lòmíì wípé àtúrídù à ń tẹ̀mú ta, ṣóhùn ẹ kó kú yóò ní la. Tẹ́ ẹ bá wá bí wípé lima la tùrídù à ń tẹ̀mú ta, kí ló dé tó fẹ́ kú? Ó ní hàtà àmàlà khaira, ó wù mí kí n ṣọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ ni. Fàlà huwa ya'malu, kò ní í ṣiṣẹ́. Wàlá yùrídù àyẹ̀múta, kò sì ní í fẹ́ kú. Iṣẹ́ tó lóun fẹ́ ṣe kan tìtorí ẹ̀ kan dáhùn dúró, kò ní ríṣẹ́ náà ṣe, kò sì ní í fẹ́ kú. Gádà ní insha Allah tó bá di lọ́la ń ó ṣe. Ọ̀dà náà bá tún dé, gádà ní insha Allah tó bá di lọ́la ń ó tún ṣe. Wàlá túrìjì àmàlàlíyá omi túrọ̀ ìlà gàdí faruba gàdí yá tí wà á ń tafakidu.
فرب غد يأتي وأنت فقير.
Wàlá túrìjì àmàlàlíyá omi hàtà ìlà gàdí. Iṣẹ́ tó yẹ kẹ́dà ó ṣe lénìí, má lọ lára dọ̀la. Nítorí lẹ́ni ó lágbára àti ṣe. Àmọ́ ó fi ọ̀bọ kẹ́sì ó sọ pé náà dé mẹ́. Wọ́n ní kí ni farubagadi yá tí wà ń ta fàkì. Ó lè dọ̀la náà kó jẹ́ pé ohun tó lóun fẹ́ ṣe náà òkú ni wọ́n wàá gbé lẹ̀. Tó o sì mọ̀ pé tí yàrá possibilité de le faire. Ó lágbára àti ṣe lẹ́ni lọ́wọ́lọ́wọ́, ó yẹ kó o ṣe ni, àmọ́ ò ṣe. Ó wá di lọ́la náà, ikú wá dé. Wọ́n àmọ́ wá ròyìn wípé Ọlọ́run ó ṣàlùkáwà ní báyìí, ó lóun fẹ́ ṣe nǹkan báyìí, ó lóun fẹ́ ṣe nǹkan báyìí. Gbogbo èèyàn náà kọ́ la máa ń káàánú wọn tán bá kú lérí àlùkáwà ní tán bá ṣe. Ẹlòmíì ó ṣàlùkáwà ní àmọ̀pẹ́ni tó lè ṣe é ni, àmọ́ Ọlọ́run ò jẹ́ kó ṣe.
يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون.
Àìmọye nísìnyí ṣàlùkáwà ní. Àwọn bàbá wa kí wọ́n máa wọlé. Ẹ̀rí nǹkan lima tẹ́kùlù náà máa látẹ̀ fún alú. Ihun tẹ́ ẹ̀ lè ṣe. Kí ló dé tẹ́ ń fẹnu sọ pé ṣe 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 ṣe. Alukurani ní kabura makatan inda Allahi an taqulu ma la taf'alun.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Kabura makita ó burú jáì, kò dáa fún mùsùlùmí. Àǹtẹ̀kùlù máa la tẹ̀fún àlọ́. Ìhun tí wọn náà ti mọ̀ lọ́kàn ara rẹ pé ò ní ṣe, kó o wá sọ ọ́ jáde wípé pẹ̀lú ògo Ọlọ́run á ṣe. Ògo Ọlọ́run wo ló wá kúkú fi síwájú? Nígbà tó o mọ̀ pé ò ti ní ṣe, mọ̀ wulẹ̀ fògo Ọlọ́run ọba síwájú. Ẹni bá ní volonté tó sì ní engagement láti ṣe nǹkan, òun ní ń forúkọ Ọlọ́run ọba síwájú, lọ́lọ́run ọba ń tì lẹ́yìn. Àmẹ́ni tí ò ti wù ú ṣe, kò sì ní engagement láti ṣe, má retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ní pé Ọlọ́run ó tì ẹ́ lẹ́yìn. Ìwọ ló sọ pé ó yá, Lọ́lọ́run ọba ni èmi náà mo je suis prêt, mo ṣetán láti gbé ẹ. Bẹ́ẹ̀ ni. Liyahkuma bayna nnasi.
وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Ẹ̀rí liyahkuma bayna nnasi imma Allahu wa imma alkitabu wa imma Muhammadun. Ẹni tí ó ṣèdájọ́ alhukumu àmọ́ pé tọ́lọ́hun ọba ni. Ǹjẹ́ tíra lè ṣèdájọ́ bí? Bẹ́ẹ̀ ni, ó lè ṣèdájọ́ majazan, ó lè ṣèdájọ́ ní sans figure, torí wípé ẹni tó ní tíra ni òun ló ní ìdájọ́. Tá a bá wá pa mùdọ́fù rẹ̀, fa àkọ́múná mùdọ́fà ilayhi maqamahu, tá a wá gbé mùdọ́fù ilayhi sáyé rẹ̀, jáza bizali kàkà sọ wípé inna hazali Qur'an, ó sì yẹ ká sọ wípé inna Allaha yahdi man yasha'u ila siratin mustaqim. Ó gbé wá ní iná, ó tún gbé wá ń bò mí wípé wallahu yahdi man yasha'u ila siratin mustaqim. Àmọ́ bí ó ní inna hazal Qur'an yahdi
للتي هي أقوم.
ẹ̀rí nǹkan, ó wá gbé tẹ̀bùṣírì wá, bishara wa yubashshirul mu'minin, bishara alladhina ya'maluna as-salihat. Kìí ṣe gbogbo mùmìnì, minal mu'minina man hum asun, ẹlẹ́ṣẹ̀ ń bẹnu mùsùlùmí. Ó wà ní nísìn alladhina ya'maluna as-salihat, gbogbo ẹni tí ń ṣe eré, oore náà bá kéré. La tahqiranna minal ma'rufi shay'a, má pé oore kan kéré lọ́dọ̀ Ọlọ́run. Náà lànà fi sọ pé ittaqullaha walau bishikki tamra, kò bá tẹ̀ jẹ́ ààlà kún dàbídùn kékeré kan báyìí kí wọ́n náà kò fi ṣe sàrà, oore ni wọ́n náà ṣe. Nígbà tá Al-Kùránì tó sọ̀rọ̀ títí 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 títí, ó ní fáàfù fáàfù ànàwó, ànábì má bínú sí gbogbo nǹkan tó ń ṣe, yáàfin wọn. Lànàbì pàápàá fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí Aisha ń béèrè wípé kí la sọ o fún Laylatul Qadri o, àwa tá a lè rí ẹni ẹ̀ máa wípé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Ẹ wá wò gbólóhùn ni ó ṣe déédéé ohun tó ṣẹlẹ̀ tí ànábì ń fún àwọn sàábé ní làbárí rẹ̀. Àlàáfù kéèyàn mójú kò fọmọlà kejì ó lè gbé ní wàlìjánà. Àlàáfù ó lè gbé ní wàlìjánà. Kọ́mà a rí kà pé Adéwálé Muhammad
صلى الله عليه وسلم.
bá a ṣe jòkó yìí náà làwọn èèyàn jòkó, làwọn sàábé jòkó àtàwọn tó fẹ́ gbọ́ wá sí. Wọ́n ń retí kánábì ó jáde, bẹ́ẹ̀ tí máa ń retí káfá ó dé. Bí ànábì ṣe jáde, ànábì jáde lẹ́ẹ̀kan náà, kò wo pé ọ̀gá kan ni mò ń ṣe fún wọn. Ó kàn ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Inú tí wọ́n náà ní wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu. Ànábì sọ gbólóhùn náà bù ṣe, ànábì kan bú sẹ́rìn. Ó sọ gbólóhùn náà bù ṣe báyìí, ó sì bú sẹ́rìn. Umar ní ya Rasulallah, ma yudhikuk, kí ni ń pẹ́ lẹ́rìn? Ó ní rajulani min ummati, àwọn arákùnrin méjì kan nínú ìjọ mi, wọ́n jọ lólé ayé títí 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 títí, èèyàn kan ò ríran láàrin wọn, àṣé nǹkan ń bẹ láàrin wọn. Wọ́n tọ́jú pé mùsùlùmí làwọn méjì jọ jẹ́, à ń rí wọn láyé ń pé wọ́n ń kíra wọn dáadáa, wọ́n jọ ń bára wọn rẹ́rìn dáadáa, a mọ̀ pé inú ara wọn ò dùn síra wọn.
Ànábì ní Ọlọ́run wá fi ń fi àwọn méjì hàn mí lálẹ́ kìyàmà. Wọ́n ní ya Rasulullah, ẹ ṣíà wò. Ànábì ní nà, ǹjẹ́ mọ ohun tó pa mí lẹ́rìn? Ó láwọn méjì, ẹni tí ó jẹ ọ̀rẹ́ rẹ̀ lówó, wọ́n gba nǹkan lọ́dọ̀ ara wọn. Ọ̀rẹ́ tí wá sìn títí pé gbé nǹkan mi lé mi lọ́wọ́, mú nǹkan mi fún mi. Ọ̀rẹ́ ò san gbèsè fọ́rẹ́. Onítọ̀hún ò wá fi ṣèjà. Ó wá ṣe sùúrù bẹ́ẹ̀ títí wọ́n jọ lọ pàdé lọ́dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Ànábì ní ibi tí ọ̀rọ̀ ẹ̀rín mi dé ní o. Ẹni tó ní nǹkan, ó wá sọ fọ́lọ́run ní Ya Rabbi, ìwọ Ọlọ́run o, ọmọ ìyá mi, ó gba nǹkan báyìí lọ́dọ̀ mi nílé ayé. Mo sì sìn, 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 sìn. Ó kọ̀ kò fún mi, àmọ́ mi ń fi bá ṣe jà. Àmọ́ mo mọ̀ pé ńgbà tá a ti débí nísìnyí o, kò wù èmi náà kémi náà dojúkọ nítorí ìtìjú ni ó tún jẹ́ fún mi pé gbèsè tí mo sìn lọ́wọ́ ẹ̀ nílé ayé títí títí. Àtúnjọ wa ń ṣe fàǹfà níbí, bóyá yóò tún takú bó ṣe takú fún mi láyé náà ni. Mo wá rán wọ Ọlọ́run sí ẹrú rẹ̀ náà. Àbọ̀wọ̀ Ọlọ́run ò lè jẹ ni. Ọlọ́run ní ọ̀n ta ilé jẹ́ ti ṣe jẹ́. Ànábì ní ọ̀rọ̀ náà pa mí lẹ́nu. Ó ní mo tún rẹ́rìn náà. Ọlọ́run wá lọ bá arákùnrin náà wípé Afa Jalal, Afa Jalal, naam ya Rabb. Ọ̀rẹ́ rẹ tó gba nǹkan lọ́dọ̀ rẹ̀ nílé ayé, ṣó dẹ́ ẹ lójú ń pò gba nǹkan lọ́dọ̀ rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ yẹn yìí kọ̀ nǹkan kan mọ́, kò tún lè gbọ́n rí mọ́, kò lè sọ. Wọn àgbébọn sí lérí o, wọn àgbọ́rẹ́ sókè o, àmọ́ kò lè kọ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Tó ọ̀rẹ́ ẹ ló rán mi sí ẹ o. Ó ní kí n sọ fún ẹ wípé ohun tóun sìn ẹ́ nílé ayé títí tó ò mú léhùn lọ́wọ́, kí n bá òun gbà á lọ́dọ̀ rẹ̀. Náà mo ní Ọlọ́run tún sọ fún pẹ̀lú ọ̀wọ̀ náà mo ní n wá sọ fún ẹ gẹ́gẹ́ bí olóńlà láàrin ẹ̀yin méjì, mú kí n náà fún mi. Ó ní Ọlọ́run, kò sí nǹkan kan lọ́wọ́ mi ń bì, kí n gbé wálé kìámà. Báwo mo fẹ́ ṣe ra mi gbà ń bí? Ìwọ náà Ọlọ́run, hòhò ni mo lọ lé ayé, hòhò náà ni mo tún padà wá sálì kìámà, ìmú nǹkan kan wá. Ọlọ́run, ìní nǹkan kan bí tí mo lè san fún nísìnyí, òun wàá mọ bí mo ti lè ṣe ra mi gbà. Ọlọ́run ní, ó wá ní Ọlọ́run, ẹ bá mi lọ sọ fún wípé kó ṣàánú mi. Lọ́wọ́lọ́wọ́ ń bí báyìí nísìnyí, mi ní àmú èsù tí Ọlọ́run bá lè dá mi padà láyé kí n lọ ṣiṣẹ́. Ọlọ́run ní yọ̀yẹ́ kó. Àmọ́ iṣẹ́ tó rán mi sọ́mọ ìyá rẹ̀ ń ó lọ jíṣẹ́ náà. Ó sì Ọlọ́run sì padà lọ bá pé tó iṣẹ́ tó rán mi sí Àfá Jalal, mo ti jíṣẹ́ fún un. Ó lóun ò ní nǹkan kan. Èmi náà mọ̀ pé kò ní nǹkan kan. Ìwọ náà sì mọ̀ pé níbí kò mú nǹkan kan dání. Báwo lo fẹ́ ṣọ̀rẹ́ rẹ gbà nísìnyí o? Ọlọ́run c'est très simple. Mo mọ̀ Àfá Jalal dáadáa. Ó kàn jẹ́ Mùsùlùmí ni o. Ẹni bí gbà ní nílé ayé. Ọlọ́run, ohun tí mo fẹ́ òun ni wípé tó bá jẹ́ pé kò ní lọ́wọ́ náà ni, èyí tí ń bá ṣe ní ìwà àìda, bá mi kò fi kún iṣẹ́ tiẹ̀.
الله أكبر.
Àwọn oore tóun wá ṣe tó ní lọ́dọ̀ rẹ̀ fi pààrọ̀ àìda tèmi tó gbé fún lọ́hùn ni kó máa ṣe déédéé nǹkan tó gbà lọ́wọ́ mi láyé, mo gbà náà nìyẹn.
الله أكبر.
Ibẹ̀ lànábì bá bú sẹ́kún.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ànábì ní ohun tó pa mí lẹ́kún nísìnyí jẹ́ mọ́. Haza maqamul aiz billah. Àsìkò tí kó wá ò máa tọrọ wípé kọ́lọ́hun ó gbà wọn là.
Àsìkò náà tún leléyìí tún wá ń tọrọ lọ́dọ̀ ọmọ ìyá ẹ̀ wípé kókó iṣẹ́ rere rẹ̀ wá fi kún tòun, kó wá gba iṣẹ́ ibi tòun fi kún èyí tó ti ní tẹ́lẹ̀ rí. Ó ní ohun tó pa mí lẹ́kún nìyẹn. Nígbà tọ́lọ́run máa padà dọ́dọ̀ arákùnrin náà, tọ́lọ́run sọ fún wípé ọ̀rẹ́ rẹ sọ pé o kò burú o, nǹkan báyìí lòun fẹ́ gbà lọ́rọ̀ rẹ̀. Àfáà Jalal bá bú sẹ́kún lálẹ́ kìyàmà. Ànábì ní mo tún wá ń sunkún. Ó ní Ọlọ́run ní kò sí nǹkan kan tó lè ń bẹ̀. Tó ìwọ tí wọ́n jẹ ní owó, mo fẹ́ ṣe proposition kan fún ẹ, ẹ máa wọ Ọlọ́run o. Mo fẹ́ ṣe proposition kan fún ẹ. Wọ́n ṣí lẹ̀kùn ọ̀kánkán yẹn, yóò wù mí kó lọ yọjú kó wo inú ẹ̀ ránṣẹ́. Wọ́n sì ṣí lẹ̀kùn náà. Lárákùnrin náà bá ń yọsẹ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan pọ̀lú fàájì, nítorí ó mọ̀ pé òun lòun fẹ́ gba nǹkan. Ó ń ṣe bí pé òun nìkan lọ́lọ́run ọba wà fún níbẹ̀ ni. Inú ẹ̀ wá ń dùn wípé ẹ̀hẹ́n, ẹni tó fẹ́ gba nǹkan mi fún mi náà ló fẹ́ gbà. Ló bá déwájú kinní náà, wọ́n ṣílẹ̀kùn náà, ló wọnú ẹ̀ lọ báyìí. Ìlú ńlá kan lórí, ilé ńlá ńlá ni wọ́n kọ́ síbẹ̀ pẹ̀lú góòlù àti fàdákà, láwọn nǹkan yìnrìn ni wọ́n ṣe síbẹ̀. Ó ní ya Rabbi li ayyi nabiyyin hazihil qusur. Ànábì wo ló ní gbogbo àwọn nǹkan yìí? Aw li ayyi waliyyin hazihi kull. Wòlíì rẹ̀ wo ló ní gbogbo kinní yìí? Aw ayyu salihin minal muslihin. Èèyàn rẹ̀ wo ló nínú àwọn èèyàn rẹ̀ ilé ayé tó tọ́jú gbogbo ayé yìí fún? Ọlọ́run ni ànábì kan kọ́ ló ní, wòlíì kan kọ́ ló ní, ẹni ṣiṣẹ́ rẹ̀ kan kọ́ ló ní. Ó ní ta ló wà ní Ọlọ́run ni ẹni tó bá sanwó rẹ̀ ń bí lénìí òun ló ní. Ó wá wo rẹ̀ báyìí títí ó ní la ilaha illallah nàṣà. Ọlọ́run, èèyàn yìí mú wà lè kìyàmà. Èèyàn ń pé ẹni tó bá sanwó ẹ̀ níbí òun ló lè, lòun ló ní. Ọlọ́run ó wá ń sọ fọlọ́run pé ta lẹni tó lówó bẹ́ẹ̀ níbí lénìí? Ọlọ́run ní olú ẹ̀ ń bẹ́ ń bí. Ọlọ́run olú ẹ̀ ń bẹ́ ń bí. Yóò wá kó gbogbo pẹ́rẹ́pẹ́rẹ́ yìí. Èmi ò lówó. Ọlọ́run ní ọ̀. Wọ́n ní Ọlọ́run júwe olú ẹ̀ fún mi kí n tẹ̀ lọ négocier pẹ̀lú ẹ̀. Ọlọ́run ní kì í ṣe èèyàn kan, ìwọ ló lówó náà lọ́wọ́. Ọlọ́run owó dà lọ́wọ́ mi. Ó ní ń bẹ lọ́dọ̀ rẹ o kàn mọ̀ ni. Ó ní kí lówó náà? Ó ní owó náà kò ju wípé i'fu an akhika, yáfi ọmọ ìyá rẹ.
Allahu Akbar.
Tó o bá yáfi ẹ̀, òun gan-an lówó náà tèmi Ọlọ́run ọba fẹ́ gbà láti fi ta ilé ńlá yẹn fún ẹ. Ohun tó bá jẹ́ pé kí n yáfi ẹ̀ náà nìkan náà lówó náà ni. Afáwọ́tò ẹnu Ọlọ́run mo yáfi ẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run ní mo rí bẹ́ẹ̀ pé ó dọ́kàn rẹ pé ó yáfi ẹ̀. Nísìn wàá mú àfa Jalal dání, ìwọ pẹ̀lú ẹ̀ ẹjọ́ wọnú ọgbà náà lọ. Ọlá pé ó yáfi rẹ̀ náà ni mo fi ṣèyí nífẹ̀ẹ́ yìí méjì. Ẹjọ́ ṣọ̀rẹ́ láyé dáadáa, inú mímọ́ lẹ́jọ́ fi bára yín ṣe. Bẹ́ẹ̀ náà ni almaru ma'aman ahabba. Ẹ̀dá ò máa wà pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ bá jọ ṣe pẹ̀lú ara yín dáadáa láyé, tó bá tún dàlìkìyàmà ẹ̀yin méjì ó tún jọ pàdé níbẹ̀. Bọ́lọ́hun ọba ti ṣe ṣe nìyẹn. Káwa náà àwa lásìkò kíni innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Káwa náà ká yáfi ara wa, ká yáfi ara wa, ká má gbàgbé wípé gbogbo ohun yòówù tá a lè máa sọ káàkiri, gbogbo ohun yòówù tá a lè máa sọ, gbogbo ẹni tó lè pariwo wípé àdúà ò dá o, en principe gbogbo ẹni tí ń pariwo lérí mímbàrí ni, tán bá gbókùú wá tẹ́, ihun tó yẹ wọ́n ni wípé Wọn gbọ́dọ̀ ṣàdúà sókú kí wọ́n tó kírun sí lára. Wọn sì gbọ́dọ̀ kírun sí lára níbi tá a gbé ṣàdúà. Ní títorí ìkírun sókú lára níbẹ̀ ni àti ìṣàdúà sókú lára níbẹ̀ ni ó gbọ́dọ̀ wà haramu pàápàá. Wọ́n bá tún dé ti bèbè sàárè, wọn gbọ́dọ̀ ṣàdúà. Torí ẹ̀rín pa mí, gbogbo wa náà la lọ tẹ́. Àwọn tó ní àdúà ò dáa, àwọ̀ tẹ́ o. Nínú mọ́sálásí, ajá sí wípé mọ́sálásí tán kọ́ síbẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá kírun ńbẹ̀, Ọlọ́run ò ní gbàrun ẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ajá sí pé gbogbo òrun tá a ti ń kí sókú lára nínú tẹ́ẹ̀nì tí ì ṣe pé awọ ibi tí wọ́n sìnkú sí ni, gbogbo òkú ní irun tá a kí sí wọn lára, Ọlọ́run ò gbà ní jẹ́ bẹ́ẹ̀. Àdúrà tá a ṣe fún wọn ńbẹ̀, Ọlọ́run ò gbà ní jẹ́ bẹ́ẹ̀. Al-islamu al-aqlu wal-ilm. Al-aqlu as-sahihu la yata'aradu ma'a an-naqli as-sahih. Bí làákàyè bá pé dáadáa, kò ní tako nasu sarih láyé. Àmọ́ fa iza azamta fatawakkal ala Allah. Bí wọn bá ti, báwọn kan bá ti sọ pé ibi táwọn ń lọ làwọn náà ń lọ, ìwọ náà désidé ibi tó o bá mọ̀ ní dáadáa, ìwọ náà máa lọ ní dáadáa. Nítorí má jẹ́ kẹ́ni tí ń lọ ibi tiẹ̀ tí ń lọ, tóun náà mọ̀ pé ibi tóun ń lọ ò dáa, má jẹ́ ó fi tiẹ̀ díwọ́ lọ́wọ́ kó dá ẹ dúró lérí ibi tí wọ́n ń lọ, tí wọ́n náà sì mọ̀ pé ibi tí wọ́n ń lọ ibi dáadáa ni. Ọ̀rọ̀ mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ lakum dinukum wa. Àyà ni àwa kọ́ ló bá wí. Ad-dinu wahid wa rabbuna wahidun wa nabiyyuna wahidun wa qiblatuna wahida fakullul arba'a mujma'atan ummatan wahidatan. Ìjọ ẹyọ kan náà ni. Má kórìíra tọ̀hún kó ló fẹ́ gbígbé tiẹ̀ kalẹ̀. Bá a bá ń ṣe bẹ́ẹ̀, àní ní lọ síwájú. Nítorí pé eléyìí sọ̀rọ̀, èmi ò bọ́ sí rí ràdíò, mo fẹ́ takò. Nọ́ọ̀mù ló yẹ kí nǹkan lọ, ká yáfi ara wa, ká ṣe dáadáa pẹ̀lú ara wa. Gbogbo ohun tá a bá ń ṣe, ká má fi ìbínú ká máa fi sọ. Àmọ́ èyí tá a bá sọ, tá a bá láníyàn dáadáa tá a fi sọ, yóò pẹ́ yóò yá, tó bá di lọ́la, yóò padà yé wa níjọ́ kan yìí náà ni. Nítorí ẹ̀, bí èèyàn bá ti mọ̀ pé òun wà lérí ọ̀nà, kó mọ̀ wá wíjàre, kó mọ ìṣó, kó mọ ìṣó, kó máa tẹ̀síwájú. Ọlọ́run sì fún wa jẹ. Inú tẹ̀síwájú náà la fẹ́ fi gbé wa lálẹ́ ọ̀la wípé ohun tó mú ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó fi gba sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ wa wá ń já sí wípé fisdiya dílé ilimi erigamule ẹ̀dá. Fisdiya dílé ilimi erigamule ẹ̀dá. Wajama lule ilimi isilahula amal ausile